Kò sí ànábì Ọlọ́run tó provoke. Wọ́n máa provoke inú táàsì lè bu yí pé kò ní kọ̀ àṣejù ẹ̀ pọ̀. Abẹ́ni lo 950 years tó fi jíṣẹ́. Inú àrùbáàmù pọ́ọ̀tù fún ayé pé iná.
أرسلنا نوحا إلى قومه.
Ọ̀rọ̀ nù sáwọn àjọ rẹ̀.
أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
Ọlọ́run ni mo rán sí wọn lọ́ọ́ máa kìlọ̀ fún wọn kí ẹlẹ́tọ̀ ọ̀run kó tó dé.
قال يا قوم.
Yóò wá bẹ̀rẹ̀ sẹ́ni ọwọ́ lẹ́yìn ìjọ mi.
إني لكم نذير مبين.
Òṣìṣẹ́ tó fojú hàn ní ọjọ́ láàrin yín.
أن اعبدوا الله.
Ẹ̀sìn Ọlọ́run ọba.
واتقوه.
Ẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run ọba.
وأطيعون.
Ẹ̀tẹ̀lẹ́ Ọlọ́run.
يغفر لكم ذنوبكم.
Ọba ti tẹ̀lé Ọlọ́run ọba yóò forí ẹ̀ṣẹ̀ yín jì.
ويؤخركم إلى أجل مسمى.
Tètè mú yín máyà lọ yín lára tásìkò ó fi tó.
إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
Òun kìlọ̀ fún yín, òun sì ń pariwo básìkò yìí bá tó ìṣẹ́jú kan ní kó má tẹ bá mà ní.
قال ربي.
Náà ó ní wọ́n Ọlọ́run.
إني دعوت قومي ليلا ونهارا.
Ó ní mo kọ́ àwọn àjọ mi lẹ́yìnlá
ونهارا.
Wọ́n lóòrùn mo gbà lọ́sàn-án. Ọ wàá rò pé òru òní àtọ̀sán tá a lè kọjá lánàá ni. Tọba fẹ́ mọ̀túnmọ̀ lé láwọn náà ara ọ wà padà sí Ankabut.
ولقد أرسلنا نوحا إلى قومه فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
Ọlọ́run mọ̀rán ní ìsáwọn àjọ rẹ̀, ó sì wà pẹ̀lú wọn. Ó wá lò 950 years ńlá àfisínà àmà. Wá 950 years tó wá lò yìí, ibi ọ̀rọ̀ Núhù padà kalẹ̀ sí náà. Pẹ̀lú gbogbo mẹ́tọ́ọ̀dù tí a fi jíṣẹ́. Lànàbí Núhù fi jíṣẹ́ ọ pé padà sínú súrà yẹn.
قال نوح ربي.
Mẹ́tọ́ọ̀dù tí a fi gbogbo mẹ́tọ́ọ̀dù tí a fi jíṣẹ́
إني دعوت قومي ليلا ونهارا فلم يزدهم دعائي إلا فرارا.
Ọlọ́ Núhù ní wọ́n kàn bùnà ẹ̀yà fún mi náà ní yàrá ti pàdé ìlú òsì rọ̀ wò.
وإني كلما دعوتهم لتغفر لهم.
Ó ní mo bá gbogbo àti máa ń pè wọ́n kí n tọrọ àforíjì fún ọlọ́dọ̀ ọlọ́wọ́ ọba náà ni.
جعلوا أصابعهم في آذانهم.
Wọ́n wá mú ọwọ́ wọn, ìka wọn yóò kì bọ́lé tí wọ́n tó gbọ́n ọ̀fẹ́ gbọ́n tì wí.
واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا.
Ọ̀hún lóhùn sì ro bí bá ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀mọ́ gbọ́n jìnnàjìnnà bí wọ́n ṣe ń tìka bọ́ létí wọ́n tún gbọ́rọ̀ ọ̀hún wọ́n wà lọ mú sẹ́sẹ̀ wọ́n wà bí àbórí tó gbọ́n ọ̀fẹ́ gbọ́ òun lóhùn.
واستكبروا استكبارا.
Wọ́n ṣe kọ́ńkínná.
ثم إني
Wọ́n ṣe kọ́ńkínná ó lè mi núhù.
دعوتهم جهارا ثم إني أعلنت لهم وأسررت لهم إسرارا.
Ń kọ́kọ́ pè wọ́n tí ọmọ gbóhùn sókè nígbà wọn ń sá olùbáyà ariwo mi pọ̀ yìí èyí tí wọ́n ń pè wọ́n pẹ̀lẹ́ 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 yìí pè wọ́n jẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́ wá wọ́ bọ̀.
فقلت استغفروا ربكم إنه كان غفارا.
Wọ́n sọ fún wọn yìí ìgbà kankan lọ́wọ́ yín ẹ wá kí n bá yín tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba tí foríjì àbọ̀ Ọlọ́run.
يرسل السماء عليكم مدرارا.
Èyí tẹ́ fi bóòsà kankan lẹ̀ yìí tẹ́ bá fojú ọ̀rọ̀ tẹ́ lọ dilẹ̀ tẹ́ fún lépo tẹ́ fún níyọ̀ tẹ́ fún lóbì tẹ́ bá ti ń ṣe ìsìnkì fárú ojú ọmọ ọ̀rọ̀ fún yìí.
ويمددكم بأموال وبنين.
Èyí tẹ́ fi mú gbẹ́kúdé tẹ́ fi kọ́ ọmọ lọ́rùn tẹ́ máa tọ́ nǹkan kan lérè ta kọ́mọ ọmọ kù mọ́ tẹ́ bá ti ṣe ìsìnkì fárú kò ní kú mọ́ ọmọ yóò ní kú mọ́.
ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
Wọ́n ní ọ̀sà tí wọ́n ń bọ̀ tí wọ́n bá fẹ́ lọ dá kó pé tó lè yọ nóò ní tẹ́ bá ti ṣe ìsìnkì fárú ọkùnrin ọmọ ayé.
ويجعل لكم أنهارا.
Lóhùn wá sọ fún wa gbogbo òòṣà kọ̀ọ̀kan lọ́dọ̀ gèfèrí ni wọ́n ní tí wọ́n ń lò ó fún.
ما لكم
Lóhùn ní tẹ́ bá ti ṣe é tìlì fárù òjò ọmọ rọ̀ fún yín ọmọ yóò ní kú mọ́ oko yín náà yóò máa ta ẹ̀ torí inú oko yìí tẹ́ máa ṣe wàhálà káàkiri ọlọ́wọ́ ọ̀la òjò síbẹ̀ fún yín.
ما لكم لا ترجون لله وقارا.
Lóhùn ní kí ló dé? Máàlẹ̀kùn kí ló dé?
لا ترجون لله وقارا.
Lè tẹ̀ fọ́lọ́hún fẹ́ farabalẹ̀ fọ́ba tó dá yín.
وقد خلقكم أطوارا.
Ọba tó dá yín nípele ìpele ìpele tọ́rù tóru lọ́wọ́ ọba ló fi dá yín.
ألم تروا كيف خلق الله سبع سماوات طباقا.
Ẹ bá Sọ ìrònú tẹ̀ nílẹ̀ aká ìfẹ́ ìwọ sámà ni báwo lọ́lọ́run ṣe gbé sámà yìí múra wọn kalọ́ bá ṣiṣẹ́ rẹ̀.
وجعل القمر فيهن نورا.
Ọlọ́run wá ṣe sọ́mà tábẹ́ yín bá ṣe lè yẹn ṣe pop ẹ wá ti gílóòbù wọbẹ̀. Ọlọ́run wá tún gbé kọ́mọ́rà ó gbé ṣùgbọ́n sílẹ̀ kọ́ ọmọ fi ní náà ó fi síbẹ̀.
وجعل الشمس سراجا.
Ọlọ́run gbé òrùn síbẹ̀ fún yín láti pàtẹ́ máa lò lọ́sàn-án.
والله أنبتكم من الأرض نباتا.
Ó kí èso yín ẹ kiri bìbọ̀ lẹ́nu agbára yín ò mú jáde, Ọlọ́run yóò tún mú jáde fún yín ní sírísírí.
ثم يعيدكم فيها ويخرجكم إخراجا.
Ọlọ́run mú yín wọ̀bẹ̀ yóò tún mú yín jáde sínú ilẹ̀ náà.
والله جعل لكم الأرض بساطا.
Ṣe fún wa nù. Gbogbo tí iṣẹ́ Ọlọ́run fi hàn wá fún 900. Nígbà àwọn ọ̀gbọ́nú wá ní wọ́n lọ́hùn.
إنه عصوني.
Kò pé wọ́n sẹ́ lọ́hùn, ó ní wọ́n sẹ̀ mí.
واتبعوا ما لم يزده
Ó ní ọ̀ gbọ́dọ̀ pòfókè yàn. Tó àwọn tó bá ń dààmú yẹn yóò máa pẹ́ gàrà, yóò máa pẹ́. Tó bá pẹ́ gírí jẹ́ pẹ́ gírí yóò tún ṣẹ́ kọ́nà báyìí. Tí ọ̀bá wá níbi lọ́mọ yóò wá fèsì rẹ̀. Má pòfókè ẹ̀dọ́ Ọlọ́run dé kó fèsì ẹ̀, kó bá fèsì rẹ̀ yóò mú yẹn. Nú pẹ́ wọn pẹ́ wọn pẹ́ wọn pẹ́ wọn ẹgbà tó súnú òun ni.
ربي إنه عصوني.
Ọlọ́run wọ́n sẹ̀ mí.
واتبعوا ما لم يزده ماله وولده إلا خسارا.
Báwo ni mo ṣe wí tó? Ilé ò ní lé wọn kú lọ́mọ, tí ò ní lé wọn kú lówó, tí ò ní lé wọn kú kankan. Àkókò. Lúwọ̀n ni tó kù tí wọ́n ta fún ti náà ni mo ní wọ́n gbọ́.
ومكروا مكرا كبارا.
Wọ́n tó wá ṣe kọ́ńkínná. Mákàrù.
مكرا كبارا.
Kọ́ńkínná wọn òun ló bí ète. Ó ní gbogbo ẹni tó bá lè tó dá, àyà yóò sì pàdé báyìí. Yóò dúró kí ni ọ̀sẹ̀lẹ̀. Eléte sì ni. Ọdún wọn lè tó dá léte tó lé.
وقالوا لا تذرن آلهتكم.
Tó lé ní wọn ní 950 years. Ó ní tí wọ́n pa àpanupọ̀ wọn tí wọ́n sọ fún mi ní o.
لا تذرن آلهتكم.
Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ, àwọn oníbà ọlọ́wọ́ bá wálé o.
ولا تذرن ودا.
Wọ́n tẹ̀sán náà alẹ́ kankan náà tẹ̀sán náà wà dẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní ká fún.
ودا.
Wà ní sílẹ̀.
ولا سواعا.
Wà ní sílẹ̀.
ولا يغوث.
Yẹ̀gúsọ̀ ní sílẹ̀.
ويعوق.
Orúkọ ní sílẹ̀.
ونسرا.
Wà ní sílẹ̀.
وقد أضلوا كثيرا.
Wọ́n nù ní ànúyé inú nígbà tí ń sàlù ní wà.
ولا تزد الظالمين إلا ضلالا.
Ọlọ́wọ̀n nílò kankan fún fáwọn alábòsí àfàànù náà ni.
مما خطيئتهم
Àwọn tí wọ́n ti mọ fẹ́rìsì wọn
فأدخلوا نارا.
ni wọ́n wọ̀ náà.
ولم يجدوا لهم من دون الله أنصارا.
Ọ̀sìn ìbèbí tí ń lọ.
وقال نوح ربي.
Tó nígbà tí sùúrù pin, wọ́n kó wọ́n kí lóhùn sùúrù rẹ̀ wá pin. Nígbà sùúrù ẹ̀ pin.
قال نوح ربي لا تذر على الأرض من الكافرين ديارا.
Sùúrù ló tó pé wọ́n lọ.
لا تذر.
Ká jáde lọ, ká darí wọlé. Táwọn àgbọ̀ pé ẹkú lé ẹni tí ń dáyà ló ń gbẹ káàbọ̀ ọjọ́ sẹ́kù lórí ilẹ̀ yìí láti fi. Bàbá rẹ̀.
إنك إن تذرهم يضلوا عبادك.
Kódà bínú ibi tínú bínú òde ọ̀fà yìí kọ́nà wọn rí ẹrù sí. Àwọn rẹ̀ ó ní mẹ́kà.
إن تذرهم يضلوا عبادك.
Tó ọba eléyìí lára tó lóṣù máa wò wọ́n ṣe. Wọ́n nu àwọn ẹrú rẹ̀ o.
ولا يلدوا إلا فاجرا كفارا.
Báwo lẹ̀ fọkàn sí pé báwọn bá gbà àwọn ọmọ wọn gbà wọn ò ní bí nǹkan kan kò kí náà wọ́n bì.
ربي اغفر لي ولوالدي.
Bínúbínú nítorí wọ́n pòfókè Bẹ́ẹ̀ wọ́n provoke Musa alayhi salatu wa salam. Nígbà wọ́n provoke Musa náà, sùúrù Musa pé.
وقال موسى ربنا إنك آتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا.
Wí tiẹ̀ fún wa wípé Wàhálà pọ̀ títọ́ ìwọ náà. Ààrẹ jẹ́ àwọn ọmọ fún Zúrè ọ̀nà lọ́wọ́ àti gbogbo àwọn àbàfin rẹ̀ yá mínísítà kan máa fowó dà lúrú.
ربنا ليضلوا عن سبيلك.
Wọ́n lè fi nu àwọn ẹ̀dá rẹ̀ kúrò lọ́nà.
ربنا اطمس على أموالهم.
Wọ́n dáná àwọ̀ ìtẹ̀lé wọn ni.
واشدد على قلوبهم.
Wọ́n ní ìtùmí.
على أموالهم.
Ọlọ́ọ̀dẹ kẹ́ sínú owó wọn.
واشدد على قلوبهم.
Wọ́n lọ fi èdí dídí náà ọkàn wọn.
فلا يؤمنوا حتى يروا العذاب الأليم.
Wọ́n jẹ́ kí wọ́n gbà tíyà ẹlẹ́tẹ̀ ìró fìdí bá wọn. Wọ́n pòfókì Musa náà. Inú bí ọ̀rọ̀ èpè ni wọ́n ní. Bí wọ́n ti wọ́n pòfókì ànábì kọ̀ọ̀kan nu. Bí wọ́n ti pòfókì wọn tó bá ti dójú àwọn náà rọrùn wọn ni. Bí wọ́n náà wọ́n wá pòfókì ànábì. Sallallahu alaihi wasallam. Wọ́n pòfókì òun náà gèdè rí wọ́n mọ̀ yẹn pòfókì. Inú pòfókì àná pòfókì ànábì ni wípé.
وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا.
Lánàá mìíràn. Lánàá wọ́n lò.
لن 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 نؤمن حتى تفجر لنا من الأرض ينبوعا.
Lán. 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 Hatta Ànígbà. Lánìjọba bí ànígbà fúnra ànábì ìdániwọ̀ ànígbà fún ọ.
حتى
Láíláí ànígbà. Átàlì.
تفجر لنا من الأرض ينبوعا.
Gbogbo tí ò ṣeé ṣe. Ilẹ̀ ẹlẹ́rẹ̀ yìí, performance kọ́ máa fọ́ omi. Kọ́ mi máa jáde nínú ilẹ̀ lójú wa báyìí.
أو تكون لك جنة من نخيل وعنب.
Báyìí lórí náà ni o. Fáìnì gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọgbà oko gbọ́dọ̀ wù lójú wa nísìnyí. Tá a máa rí pa apá kan oko yìí.
من نخيل وعنب.
Apá kan oko yìí. Kí ni? Ọ̀pẹ lọ́wọ́ à ń bẹ̀. Gbogbo ọwọ́ àṣẹ ìgbà yóò wá tuntun wìn lójú wa nìyí náà ni ọ̀dọ̀la.
أتفجر الأنهار خلالها تفجيرا.
Àwọn á ní máa bẹ́ẹ̀ o. Ó tún wá da páìpù sáàni ẹ̀ báyìí. Ó la omi sáàni rẹ̀ báyìí. Tó bí ọmọ wa sàn lọ́gbẹ̀ báyìí. Tó máa fi rọ́ọ̀kì ẹ̀ lójú wáyà yìí náà ni.
أو تسقط السماء كما زعمت علينا كسفا.
Pé kí sábọ̀ jáde wá. Bá a ṣe wà yìí kí sábọ̀ dà kọ́ máa bọ̀ wá báyìí wá bá wa nígbà wà yìí.
أو تأتي بالله والملائكة قبيلا.
Àbá ànábì ọmọ béèrè pé kí sábà bá wa lanu tọ́wọ́ ayẹ̀ kí lẹ́ẹ̀ fi ṣe. Àníṣe tá a fẹ́ àní tá a fẹ́ bẹ̀ tá a fẹ́ bẹ̀rẹ̀ ọlọ́run bàrẹ̀ tó ń pariwo.
أو تأتي بالله
Ọlọ́run bàrẹ̀ wọ́n mọ̀ wá bọ̀ wá báyìí.
والملائكة قبيلا.
Gbogbo àwọn màláíkà ìbílù tó ọmọ àgbà àti Míkáílù wọn àtàtà wọ́n wá tó tẹ̀lé Ọlọ́run lẹ́yìn Ọlọ́run wá jẹ́ ìmáàmù wọn wọ́n tó mọ̀ á bọ̀ táàrí wọn pé ń bọ̀ wá báyìí.
أو يكون لك بيت من زخرف.
Olókùn tá a fi ọ̀pá fọ́ọ̀mù inú ilé dára ń gbé ìṣe tí Muhammad gbéra rẹ̀ olójijì Ọlọ́run ọ̀gbọ́dọ̀ gbélé jọ. Jáde kí wọ́n kọ́ lé glass house White House fún ọ ní sọ́mà báyìí tó gbogbo ẹ̀ kìkìdá gíláàsì ní táàmù owó báyìí.
أو ترقى في السماء.
Èyí tó ń bọ́ kọ̀rọ̀ tó lẹ́nìkan fọwọ́ àyíwọ̀n àfẹ́ bọ̀. Ojú wa báyìí kò gun sọ́mà lọ. Pẹ̀kọ́ sàmá yìí. Ó gun sọ́mà báyìí kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ gba Kùránì wá.
ولن
Wà lá.
ولن نؤمن لرقيك حتى تنزل علينا كتابا نقرأه.
Wọ́n ṣe gbogbo ẹ̀rọ ànígbà.
لن نؤمن لرقيك
Bọ́ torí ẹ̀gùn sọ́mọ̀ ń dààmú ara rẹ̀ ní tó ogun sọ́mọ̀ ọ̀hún kò sí lọ́jà àpẹẹrẹ àní torí ẹ̀gbà.
حتى تنزل علينا كتابا نقرأه.
Ọ́ọ̀rì báyìí kó gbé Kùránì wá láti sọ́mọ̀ ní o.
نقرأه.
Wọ́n wá tẹ lọ́wọ́ báyìí. Nàkírà àwùjọ ọmọ ka Kùránì náà fún wa báyìí táàbí àgbàkẹ́ á lóòótọ́ wọn fún tíra.
قل سبحان ربي أن كنت إلا بشرا رسولا. قل سبحان ربي.
Wọ́n ti bá a débi èpè. Wọ́n ti bá a débi kó ṣépè lù wá.
قل سبحان ربي.
Subhana Rabbi. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣe ń ṣe báyìí.
سبحان ربي.
Ẹ̀yin èèyàn mi, báwo lẹ ṣe wá ń ṣe yìí?
سبحان ربي.
Ẹ̀yin èèyàn mi, ẹ yí padà, Subhana Rabbi. Ó ní mímọ́ Ọlọ́run ọba mi.
هل كنت إلا بشرا رسولا.
Ẹgbàá pé mo ráàánú gbà ní.
كنت إلا بشرا رسولا.
Ànábì ní à.
سبحان ربي.
Ànábì ní mímọ́ Ọlọ́run. Ṣé ti gbàgbé pé ara yín lèmi náà? Bàṣàrà rọ̀ṣùlà. Ara yín lèmi náà mọ̀kàrà àánú gbà ní bàṣàrà Wọ́n tẹ̀sẹ̀ nínú òjìṣẹ́ ní ẹsẹ̀ rẹ̀ pàgbàrà ní òwà ká gbogbo eléyìí tẹ̀ ń sọ yìí.
رسولا. وما منع الناس
Máa wá gbọ́ lọ́hùn. Nígbà bá débẹ̀ ọlọ́ni á ọlọ́ni kí ló dí ẹ̀yìn yàn? Kí ló kọ̀ fún yín?
أن يؤمنوا إذ جاءهم
Nínú. Kí ló kọ̀ fún yín láti gbà? Èsì jẹ́ nígbà tí à ń pè lọ́nà máa nábì tó dé wá bá yín, kí ló dé, kí ló kọ̀ fún yín láti gbà?
إلا قالوا
Ọlọ́run ní tí ọ̀jẹ̀ wọn gbà náà nù. Ọlọ́run ní tí wọ́n wí ní pé àá bàbá jẹ́ wàá gbà bá sàrọ̀ sùdàn. Ara wa yìí, Muhammad, bàbá nìyà, táwọn bàbá Abdullahi bàbá rẹ̀ jẹ́.
لا يؤمنوا إذ جاءهم الهدى إلا قالوا أبعث الله بشرا رسولا.
Àwọn àbájọ wà ní ẹ̀sìn wa yọ jẹ́wọ́. Abara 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 lásán lọ́wọ́ wa àwọn àti wa yọ kò lè jẹ́wọ́. Ọlọ́run ní tí ọ̀jẹ̀ wọn gbà náà nù.
قل لو كان في الأرض ملائكة يمشون مطمئنين لنزلنا عليهم من السماء ملكا رسولا.
Ọlọ́run ní sẹ́yìn màláìkà ní gbélẹ̀ ni. Ẹyẹ èèyàn lẹ́gbẹ́lẹ̀ mo fún méèyàn wá kójú òjìṣẹ́ máa gbọ́ màláìkà ní bá gbé bí wọ́n bẹ̀ ṣe gbé.
يمشون مطمئنين.
Ní wọ́n lọ, màláìkà ní wọ́n lọ ní wọ́n bọ̀, àwọn màláìkà kọ̀ọ̀kan, ọmọdé olóṣù, ọmọdé bàkí, ọmọdé kíjìpá, ọmọ àdáńgbá, ẹwọ́n gbọ́ màláìkà bá gbé.
لو كان في الأرض ملائكة يمشون مطمئنين.
Wọ́n gbérí ilẹ̀ tí wọ́n sì wọ́n kaba ẹ̀dá màláìkà ń gbérí ilẹ̀ báyìí náà ṣe ń gbérí ilẹ̀ yìí.
لنزلنا عليهم من السماء ملكا رسولا.
Ọlọ́run ní màláìkà ìbádọ́mọ wa.
Àmọ́ kú كفى بالله شهيدا بيني وبينكم.
Nígbà tí èsè pé èyí tó wọ́n fi ṣe pé kò ṣe pé.
قل كفى بالله شهيدا بيني وبينكم.
Ó ní káfà.
بالله شهيدا بيني وبينكم.
Bẹ́ẹ̀ ni wà lè mẹ́kùn lọ́lọ́lọ́ kúkú tó lẹ́lẹ́rìí. Bẹ́ẹ̀ ni wà bẹ́ẹ̀ nàkùn láàrin ní pẹ̀lú ibà pẹ́rọ́ ní ìbá pa fún yín ni. Àdébìtà pẹ́rọ́ ní ìbá pa ní Ọlọ́run tó lẹ́rìí láàrin ó tó lẹ́lẹ́rìí láàrin wa.
إنه كان بعباده خبيرا بصيرا.
Ó pé bọ́lá tí ń sọ̀rọ̀ rẹ̀ yìí bí ìbá ní pẹ̀lú ẹrù rẹ̀ habiran basira. Ó rí gbogbo tí ń lọ, yóò sì fún kálukú ní ìrọ̀sẹ̀ rẹ̀. Wọ́n pòfókè ẹ̀. Nígbà wọ́n pòfókè tí wọ́n fi bá a dédé ìpè gbólóhùn kan náà lọ jáde lẹ́nu rẹ̀. Allahumma qawmi
Allahumma.
اهد قومي فإنهم لا يعلمون.
Ànábìrù. Lọ́jọ́ kọ́lọ̀ ó lè sọ pé wà ìnájà láàyè.
على خلق عظيم.
Àyókù náà níwà. Kò tí gbogbo náà wọ́n níwà. Àmọ́ ìwà nábì gbọ̀gá ju ti gbogbo wọn lọ. Lé àláfà orí tí mo kọ́ àgbàǹsábì sì sọ yí pé.
وأصل بك لم تركت عيني وأجمل بك لم تلد النساء خلقت مبرأ عن كل عيب كأنك قد خلقت كما تشاء.
Sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Àwọn Nábì Muhammad.
Ọlá Nàbí wa Muhammad.
Àwọn Ọlọ́run. Gbàdúrà gbogbo wa o.